Mímọ́ ìjọ tọ́lọ́run yọ́nú sí. Àjàgà mímọ́ ìjọ tàdúrà tí ń gbà. Ọlọ́run Ajíbọ́lá.
Agbára Ọlọ́run ní múni kúrò nípò ẹrú ti sọ ní dàmọ́. Àsìkò àdúrà ti tọ́. Ìgbàlà ọ̀fẹ́ ní CCC Àjàgà Mímọ́ Cathedral ìlú tuntun. Tọ́tọ́ nílé tàlejò wá o. Street to street prayer. Àdúrà gbogbo àdúgbò ti bẹ nílùú tuntun àti agbègbè rẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún. Tọdún yìí máa yàtọ̀. Nítorí tí a bá ti bẹ̀rẹ̀ àdúrà àdúgbò sàdúgbò. Ìsọdí ọjọ́ kejì nínú oṣù kejì. Títí di Sátidé ọjọ́ kẹjọ nínú oṣù kejì ọdún tí a wà yìí. Wáyé o. Gbogbo wa di ọjọ́ Friday ọjọ́ keje. Ní dédé agogo 4 ìrọ̀lẹ́. A ṣàṣàlẹ̀ ìyìn lógo. President. Ní àyíká CCC Àjàgà Mímọ́ Cathedral ìlú tuntun. Tó bá wá di ọjọ́ Sunday ọjọ́ kẹsàn-án. Ní dédé agogo 10 àárọ̀. Àṣẹ kàtàtà. Àjọ̀dún àwọn akọrin ìjọ. Evangelist Òjó. Èsọ́dì. Evangelist Adéyẹmí. Akdọ́sí. Reverend Bẹ́ẹ̀ni Ọmọge. Pastor Worldwide. Prophet Ayegu Ajibọbọ. JP Shepherd. Ló kéde.